Ilé-ẹjọ́ kò-tẹ́milọ́rùn yẹ àga nídìí gómìnà ìpínlẹ̀ Kánò. Ní báyìí, ilé-ẹjọ́ kò-tẹ́milọ́rùn tó wà nílùú Àbújá, olú ìlú ilé wa, ti fagi lé ètò ìdìbò tó gbé gómìnà ìpínlẹ̀ Kánò, Ọ̀gbẹ́ni Abba Kabir Yusuf wọlé, pé kì í ṣòun ní ojúlówó ẹni táwọn aráàlú ọ̀hún dìbò yàn nínú ètò ìdìbò tó wáyé nípìnlẹ̀ náà láìpẹ́ yìí. Ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún yìí ni àwọn adájọ́ ilé-ẹjọ́ tìrìbùnà kan ti kọ́kọ́ gbé ìdájọ́ wọn kalẹ̀, wọ́n sì da èsì ìbò tó gbé gómìnà ìpínlẹ̀ ọ̀hún wọlé nù. Nínú ìdájọ́ àwọn adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún, èyí tí onídàájọ́ Olúyẹmí Akíntàn ṣáájú ikọ̀ ẹlẹ́ni mẹ́ta kan, ni wọ́n ti sọ pé ìbò tíye rẹ̀ jẹ́ ẹgbẹ̀rún lọ́nà ọgọ́jọ ó lé díẹ̀, 165,663, tí wọ́n kà mọ́ ìbò tó gbé gómìnà ọ̀hún wọlé ni kì í ṣe ojúlówó rárá, nítorí pé àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò ilé wa, ìyẹn Independent National Electoral Commission, INEC, kò lu ìbò náà lóǹtẹ̀. Gbàrà tí àwọn adájọ́ ilé-ẹjọ́ tribunal ọ̀hún sì ti ní kì í ṣe gómìnà ọ̀hún ló wọlé ló ti tún gbé ẹjọ́ rẹ̀ lọ sílé-ẹjọ́ kòtẹ́milọ́rùn kan tó wà nílùú Àbújá. Ṣùgbọ́n ẹ̀bi tí ewúrẹ́ ń jẹ bọ̀ lọ́jà ló tún gbẹ̀yìn rẹ̀, nítorí pé ṣe làwọn adájọ́ tó gbẹ́jọ́ rẹ̀ tún dá a lẹ́bi lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 17 oṣù kọkànlá yìí. Wọ́n ní kì í ṣe òun ni ojúlówó ẹni táwọn aráàlú náà dìbò yàn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.